Beautiful and amazing people, still on justice for Mohbad. Hey, hey. Wonders they say e shall never end o. Make una come hear serious woto woto for Jumoke, Iya Wunmi, Cynthia Adebanjo and Iya Mohbad. My people, no be small thing o. This justice for Mohbad, e don dey enter another dimension. Make I allow una make una use una ear hear am as dem put am woto woto for their body one after the other. But before then, I still remain una humble girl Kiss, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Hit on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Tún sọ pé kìí ṣe pé ẹ̀ ń jà fúnra yín, ẹ̀ ń jà fún àwa tẹ́ ẹ fi síbí, ẹ̀ ń jà fún àwa tẹ́ ẹ fi sí Nàìjíríà, òun lẹ̀ ń jà fún. Ẹlẹ́dàá gbogbo àwọn tẹ́ ẹ wá ń jà fún ní gbogbo àyè yòówù tó lè wà yóò mọ gbìjà yín jà. Bọ́tà bá pógún, bọ́tà bá pọ́gbọ̀n, ẹ borí wọn. Bó jẹ́ ọkùnrin ní ń bẹ nídìí ìbàjẹ́, bó jóbìnrin ní ń bẹ nídìí ìbàjẹ́, ẹ borí wọn. Àgọ́ yín ní ọ̀dà díẹ̀, ojú oró ní lékè omi, òsínbàtà lékè odò, ẹ lékè wọn lè yẹ lékè ńlé baba, ẹ lékè kárí àgbáyé. Gbogbo bí wọ́n bá ti ń gbin egbìnrìn ọ̀tẹ̀, fúnra wọn ni wọ́n ka tí wọ́n mọ̀ ọ́n mú. Gbogbo ibi tí wọ́n bá ti ń pòkọ ọ̀bànújẹ́, Elédùmarè ó máa fún wọn mu tọmọtọmọ. Ọkùnrin ní bá ń perí yín níbi àṣàsí àṣàsí, bí ọ̀tá, bí aburú, bí ìṣìṣe ni ó lọ́ọ́ mọ́ bá wọn. Bó sí obìnrin, bó sọmọdé, bó ṣàgbà ní bá ń perí yín láburú, àṣàsí arọ́bìdànù ní ọ̀lọ́ mọ́ rọ́bì lù wọ́n. Gbogbo ẹni tó bá dúró láàyè pẹ̀ ní rí ìdájọ́ òdodo, tó lóun ò fi case yìí yọ̀ yín pé a ṣe bá wí fún wọn látijọ́ yìí pé kán mọ́ jẹ̀jẹ̀kújẹ tí wọ́n láwọn ò lè jẹ̀jẹ̀kújẹ. Àìjẹ̀jẹ̀kújẹ yín ó ṣẹ́gun fún yín, àìgbàgbàkúgbà yín ó ṣẹ́gun fún yín, àìwòwòkúwò yín ó ṣẹ́gun fún yín, àìgbààyè káàyè lọ́kàn àwọn èèyàn, torí ẹ̀ gbààyè káàyè ìṣe tí èèyàn bá gbé dọ́dọ̀ yín ilẹ̀ gbé fún gbogbo ẹnì yòówù, torí pé ìwà gbààyè káàyè tí bá ń perí yín láburú, káburú ọmọ bá wọn tọmọtọmọ. Bọ́ bá sí obìnrin ni, bó sọmọdé, bó ṣàgbà, wọ́n gbé nú èèyàn, wọ́n bí nú èèyàn, wọ́n yọ jáde nínú èèyàn ní wọ́n yọ nú òkú, wọn a máa yọ alààyè nú òkú. Gbogbo wọn, àyè yòówù tán lè wà, yóò mọ gbóná mọ́ wọn, ibi ọmọ bá wọn ni. Ẹ ṣe pẹ́, ẹ ṣe pẹ́, ẹ rí ìdájọ́ òdodo. Ẹ̀yin lẹ́ lékè, ẹ̀yin lẹ́ lékè, ẹ̀yin lẹ́ ṣẹ́gun. Ìtẹ́ ẹ fẹ́ lẹ́lẹ́dùmarè ó ṣe, èyí tẹ́ ẹ fẹ́ kò ní jádánwò fún yín, èyí tẹ́ ẹ lérò ní aburú kò ní wọnú ìdájọ́ yìí fún yín. Gbogbo ohun tí ẹ fẹ́ tọ́jẹ́ ń tọ́kàn yín kọ̀, kódà bó jẹ́ pé èèyàn lẹ wò pé ń dá ìdájọ́ yìí dúró tọ́kàn yín kọ̀, Elédùmarè ó bá yín kọ̀. Kódà kó jẹ́ ọmọdé ní ọkàn yín kọ̀ pé ń dá ìdájọ́ yìí dúró, Elédùmarè ó bá yín kọ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wà lé, ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ onílé. Mo kí yín, gbogbo àwọn àlejò orí platform yìí náà, mo kí wa gan. Gbogbo wo ò ní fojú sunkún ọmọ, àní kọ lẹ́tà àbànújẹ́ ránṣẹ́ lé, wọn ò ní fòkú ọmọ yín ránṣẹ́ sí yín o. Ẹ̀ ní gbókèrè aburú lórí àwọn ẹbí yín. Gbogbo àyè yòówù tẹ́yin náà lè wà láyé, ẹ mọ̀ rí dùnú ni, ẹ ní ṣìṣe, ìgbésẹ̀ yín ò ní báráyé nú, ẹ ní lójú ẹkún. Á rí ìdájọ́ òdodo. Ìta afẹ́lẹ́ lẹ́dùá ó ṣe orí bí ọ̀ṣẹ́ bẹ́ẹ̀. Ọlá àwọn tó tẹlẹ̀ kódó, ọlá àwọn tó tẹlẹ̀ Yorùbá dó, á rí ìdájọ́ òdodo, á rí ìdájọ́ òdodo. Ojú ẹ̀mí wa ni ó ṣe. Tó bá jẹ́ pé tòótọ́ tọkàntọkàn, tó bá jẹ́ pé tìdùnnú tìdùnnú la fi ń fẹ́, Elédùmarè ó yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ lè gbà wá lọ́wọ́ ogun, ẹ gbà wá lọ́wọ́ àwọn aninilára, àwọn tí jọmọ dàgbà tí wọn èèwọ̀ àjọmọ ó jèrè, àwọn aláburú ayé, àwọn tí gbẹ̀mí ọmọ tí wọ́n fi ń han bàbá, àwọn tí gbẹ̀mí lára ọmọ tí wọ́n fi ń hàn ìyá, àwọn tí gbẹ̀mí lára ọmọ tí wọ́n dúró tì pẹ́sẹ́ àwọn gbanú. Elédùmarè ó fún yín ṣẹ́gun lórí wọn. Gbogbo bí wọ́n bá wà, inú wọn ò mọ̀ bàjẹ́ ni, inú wọn ò ní dùn, inú Bọ́sẹ̀dé kò ní dùn mọ́ látàsìkò yìí lọ. Ìbànújẹ́ ńláńlá yóò mọ wọnú ọ̀rọ̀ rẹ̀, because abiyamọ tí ń fi jojúmọ́ tí fi ń payé lẹ́kún ni, torí gbogbo abiyamọ ò gbọdọ̀ rí bí Abọ́sẹ̀dé. Bí gbogbo abiyamọ bá rí bí Abọ́sẹ̀dé, ṣé wọn ó jẹ́rú àwa yìí ó dàgbà? Abọ́sẹ̀dé apọmọjayé, Abọ́sẹ̀dé ajogún ọmọ, Abọ́sẹ̀dé ò ní sinmi, ọkàn rí ò ní balẹ̀. Gbogbo ètò kù tọ́lọ́ ń ṣe fún ọlọ́mọ tí ò bá tẹ́ Ọlọ́run, ìwọ náà lọ́ fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀, ọ́ fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀.
Because Abọ́sẹ̀dé ti nígbàgbọ́ pé tóun bá tó pa àwọn tó tún kù tóun bí, bóyá òun tiẹ̀ gbé àdúrà tẹ̀lé Mohbad, ayé ò tún dáwọ́ ẹkún fóun. Ah, Abọ́sẹ̀dé, ogun ọ̀run bọ́ ọjà, àwọn tó nílẹ̀ bọ́ ọjà, àwọn ò láyé bọ́ ọjà. Abọ́sẹ̀dé, gbogbo àyè yòówù tó lè wà, ibi ọmọ gbóná mọ́ ọ ni, ara rí ò ní tutù mọ́, ò ní sinmi. Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ìníkíní yìí fi ń dùn wá, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìníkíní yìí ń pa mí lẹ́kún, Abọ́sẹ̀dé tó ń jẹ̀jẹ̀ ìwọ̀sí, òun jẹ̀jẹ̀ ìtìjú, òun jẹ́ wọn mọ̀ wípé táwọn ayé bá pa wá lọ́mọ, wọ́n lè máa gbọ́kọ̀ fún wa láti fi dùn wá nú. Àwọn èjẹ̀ ń jẹ̀ bàjẹ́, ayé ò ní rọ́mọ èmi àti yín pa. Abọ́sẹ̀dé, ìwọ ló lẹ́kùn rẹ̀ dọ́ládọ́lá, because aláàánú rẹ nínú ọmọ ìlò ti pa yẹn, o ò lè ráàánú mọ́ láyé. Gbogbo àwọn tí wọ́n wá wù ọ́, tí wọ́n ń ṣe ọ́ láàánú, wọ́n bọ́ kó ayọ̀ ìbànújẹ́ ni, wọn ò bọ́ kó dùnú, torí wọ́n mọ̀ pé ìyá ìbànújẹ́ ni ọ́. Wọ́n ń fi ìjẹ́ ìwọ̀ sí bọ̀ lẹ́nu. Ìtọ́ ọlọ́jẹjẹjẹ ń lè Mohbad tó o fi fún Wùmí láyè pé kó fi pa Mohbad, iná ló tún jẹ lẹ́yìn ikú ọmọ rẹ̀. Ẹ̀yin èèyàn, Abọ́sẹ̀dé ló pa Mohbad o, torí kó lè rógún ọmọ jẹ. Ẹ̀yin ayé, Abọ́sẹ̀dé ló pa Mohbad torí kó lè rógún ọmọ jẹ. Ẹ̀yin tó ẹ wá gbà láyè tó fi pa Mohbad yìí, gbogbo yín tẹ́ ẹ wá ń lọ dùnnú, ìdùnnú ò ní tọ́ sẹ́ni kọ̀ọ̀kan wọn mọ́. Gbogbo àwọn tí wọ́n wò sùnsùnsùn, tí wọ́n ní kábọ́sẹ̀dé, tí wọ́n ní kó mọ̀ fún wọn láyè kan rí ìdájọ́ òdodo, tán ní kó mọ̀ sọ tó wà lẹ́mìí rẹ̀, gbogbo àyè yòówù tí wọ́n lè wà, kí wọ́n mọ kígbe oró kiri ni. Ọkùnrin ni wọ́n, obìnrin ni wọ́n, igbe ẹkún wọra nínú ilé wọn. Kó rí bí ọ̀ṣẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ balẹ̀ àdègún, ọ̀rọ̀ balẹ̀ àdàṣẹ́. Abọ́sẹ̀dé ò gbọ́dọ̀ nísinmi. Ewé ojú omi kè é nísinmi, ẹnì kè é bọ́pọ̀lọ́ wí tí fi pọ̀tọ̀ fún ẹ̀ sílẹ̀. Ohun tó wà lọ́kàn Abọ́sẹ̀dé, kọ́ lọ tú sísà ṣiṣẹ́ ṣiṣẹ́ tó mewúrẹ́ tẹ́ ẹ báyẹn ẹ̀sùn, kọ́ lọ mọ́ bá Abọ́sẹ̀dé àti Wùmí àtàn kákọ́ọ̀sì tọ́jọ́ ń dè é mọ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n lè wà lẹ́yìn àbòsí yìí, ṣiṣẹ́ ṣiṣẹ́ tó mewúrẹ́ tẹ́ ẹ báyẹn ẹ̀sùn, kọ́ lọ mọ́ bá wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Wọ́n mọ́wọ́ ara wọn, wọ́n mẹ́ ṣera wọn, wọ́n mọ́wọ́ ara wọn, wọ́n mẹ́ fi dágijọ fúnra wọn, wọ́n mú ọwọ́ ara wọn, kí gbogbo wọn náà fi máa pọ̀ ọmọ ara wọn. Gbogbo ọ̀tán láàní rí ìdájọ́ yìí, kí wọ́n mọ̀ nísinmi, káyọ̀ wọn mọ̀ dalẹ̀, káwọn náà mọ̀ láyọ̀ lórí ọmọ. Gbogbo tí wọ́n bá ń ṣe ìní kó mọ jẹ́ nira fún wọn. Gbogbo àwọn yòówù tí wọ́n lè wà ní kọ̀rọ̀ bá ní gbàdájọ́ yìí, bàbá alálẹ́ bá ní ó yẹ wọ́n, aláàárọ̀ ọmọdé ó yẹ wọ́n, àwọn tó lásìkò ọmọdé ó yẹ wọ́n, àwọn tó nílé Olùdúà wọ́n mọ̀jẹ̀ wọn ó sinmi. Àwọn tá a gbára lé tó jẹ́ Lédùmarè tọrọ lọ́n là wá ní àlágbára àmọ́ ọlọ́pàá, ṣùgbọ́n a ní Ọlọ́run. Gbogbo àwọn yòówù tán wá lè wà láàyè àbòsí yìí, kọ́ wọn palẹ̀ wọn mọ́ lógìgì, káwọn tó láyé ọ̀palẹ̀ wọn mọ́. Orí bí ọ̀ṣẹ́ bẹ́ẹ̀, orí bí ọ̀ṣẹ́ bẹ́ẹ̀, orí bí ọ̀ṣẹ́ bẹ́ẹ̀. Ọlá àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ òní, ọlá àbí tí ẹ ti ń pe Ọlọ́run ní wákàtí wákàtí lónìí yìí, kó fún wa níṣẹ́gun lórí wọn, kí àtúnṣe ọ wá, kí àyípadà ọ wá. Gbogbo oníjẹ ìríra, gbogbo oníjẹ ìwọ̀ra tó bá lè wà ní ọ̀rọ̀ yìí pé wọn ò ní rí justice gbà, kán mọ̀ lè yọjú ńjọ́ náà, kẹlẹ́dùmarè ọmọdé wọn ò lè lọ, kó fomi ara dè wọ́n, kó fẹ́ jẹ ara wọn dè wọ́n. Gbogbo àwọn tí wọ́n lè wà nídìí ìjẹkújẹ, tí wọ́n ó ti gbowó, tí wọ́n ó ti gbàbẹ̀ tẹ́lẹ̀, ìsọlọ́pàá ni, ìṣe lọ́ọ̀yà ni, ìṣadájọ́, ìṣe dókítọ̀ ni, gbogbo ẹnì yòówù tó lè ti gba àbẹ̀tẹ́lẹ̀, mọ́jì ó lè jáde ń jọ̀hún. Ògúnláka ayé o, èṣùmọ̀lẹ̀ olómi lè fẹ̀jẹ̀wẹ̀, ọ̀làsán lè fi mọ̀kímọ̀ bora, kókòdò tí rú mìnìmìnì, ọ̀bẹ lẹ́kún sunkún kẹrù ọ̀sẹ̀ lẹ́kún wọn lẹ́lẹ́kún sunkún láàárọ̀ yẹ̀sù fún gbogbo àwọn ní kọ́ ọlọ́mọ fèdí rẹ́dì. Gbogbo ògùn kó kọjú ìjà dà wọ́n, gbogbo ògùn àgbáyé kọjú ìjà dà wọ́n, ògùn Ilé-Ifẹ̀ kọjú ìjà dà wọ́n, ògùn Ọ̀yọ́ kọjú ìjà dà wọ́n, ìtàn bàbá mi gbélé egun lè wá kọ́ kọjú ìjà dà wọ́n, kọ́mọ̀jẹ́ wọn ó lè jáde, kọ́mọ̀jẹ́ wọn ó lè jáde. Gbogbo ẹni ọba ti gbàbẹ̀ tẹ́lẹ̀ tọ́lá ní gbàdájọ́ yìí, gbogbo àyè tó bá wà ní kọ́mọ gbóná mọ́, kọ́mọ nísinmi àti jáde. Àdánwò tí báyàn tí fi yẹ ọ̀rọ̀ àná tí sọ pé àhìn mọ̀lẹ́sẹ̀ mọ̀ ìní ojú ọgbọ́n tọ̀hún, kọ́mọ rojú, kọ́mọ ráyè, kọ́mọ lọ da tí wọ́n fẹ́ ṣerú, kọ́mọ lè gbàbọ̀dẹ̀, kí sẹ̀dẹ̀ ọmọ yìí kọ́mọ gbàbọ̀dẹ̀ mọ́, kí sẹ̀dá Mohbad ó tú sílẹ̀ yányán, kó jẹ́ kó nísinmi ayérayé. Torí tá a bá ti mẹ́ni ó ní ọmọ àlè ọ̀ni àti ẹ̀ tí mọ́ ni, tí Ọlọ́run bá ti jẹ́rìí sí ẹni ó ní ọmọ àlè yìí, kí ọ̀run ó jẹ́ kí wọ́n palẹ̀ ọmọ wọn mọ́, kí wọ́n palẹ̀ Wùmí mọ́, kí wọ́n palẹ̀ wọn mọ́, kán mọ́ rí wọn mọ́, kó bínú sán wọgbó, kó bínú wọgbó lọ. Bẹ́jọ́ bá bínú títí bínú sán lugbó, Wùmí kọ́ sán lugbó. Bẹ́jọ́ bá bínú títí yìí pa olówó ẹ̀jẹ̀ ni, Wùmí kọ́ fọwọ́ ara ẹ̀ pàyà tó bí ọ. Bọ́mọ ayé bá bínú títí wọ́n fi ní dára tẹ́ni ọ̀fẹ́. Wùmí, ayé tí ń fi ọ́ dára tó ọ̀fẹ́ báyìí ní wákàtí ọ̀wọ̀ yìí, àárín ìwọ àtàwọn tẹ́ẹ̀jọ́ ń ṣe kó mọ̀ dàrú.
Kó mọ̀ dàrú, káàrin yín ó mọ̀ dàrú, ká ẹ mọ̀ nísinmi mọ́, kọ́kàn yín ó mọ̀ balẹ̀, inú abímọ kúkè dùn, kínú yín ó mọ̀ dùn, káyọ̀ yín ó mọ̀ kún. Gbogbo àyè tí Wùmí lè wà àtìyá Mohbad, ajogún ajogún ọmọ nílẹ̀ Yorùbá, èmi ọmọ àṣà tiwọn tó fi di pé ìyá máa ń lọ jogún ọmọ rẹ̀, wọ́n mọ̀ rọkọ̀ fún wọn ní ẹ̀ ń dùnnú, ìdùnnú rẹ̀ sì ti kú lugbó, ọ̀ ń bara rẹ̀ nú jí olóńdùnnú. Ìyá Wùmí, ìyá Mohbad, ẹ̀ ní jẹ́ abiyamọ mọ́ láyé tẹ́ ìwọ bẹ́ẹ̀ bá tún wáyé, Èdùmàrè ó ṣe yín lẹ́ranko, torí pé ẹ̀ mọ iye ọmọ ẹranko èsì ìbímọ gidi. Ojú ọmọ ẹranko, ẹranko a máa pọ̀ ọmọ ẹ̀ jẹ, torí ìyá Wùmí, ìyá Mohbad, láìkí ẹranko ni wọ́n àti fi yín wọ ẹranko. Gbogbo ayé tẹ́ ẹ bá wá ìsẹ̀mí yín ò gbọ́dọ̀ bímọ, because ẹ̀ ṣe abiyamọ, abiagba ni yín, abiyamọ tó fi ń ṣépè fún abiyamọ. Ẹ̀yin olórí burúkú yóò fò yìí, ẹ̀yin ìyá àdánwò, ìyá àdánù, ìyá àjàrà bùkà, ìyá tí wọ́n fi ń ṣépè fún ìyá ẹni, ìyá tí wọ́n fi bú òbí pé sóòbí rẹ ni. Ẹ̀yin abiyamọ takasòfò dànù, tí wọ́n bá chẹ́ǹjì ọmọ mi lọ́sibítù, kò ní mọ̀ pé oore lElédùmarè ṣe fóun, torí pé ìyá abú wọn gbọ́dọ̀ gbé èèyàn délé. Ẹ̀yà bẹ́ẹ̀ nìyá Mohbad, abiyamọ tí ń jókòó lórí burúkú, tọrùn rẹ̀ ṣe kangẹrẹ, ọjẹjẹjẹ kò sanra, wọ́n fún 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 kò wúlò. Gbogbo tí wọ́n fún ń gbóná lára rẹ̀ ni ọ̀nà òdì ní gbà, torí pé kò jẹ́ níjẹ̀ ẹ̀tọ́, kò sí ní tó lè jẹ. Bí wọ́n fi sí ibi owó orílẹ̀-èdè yìí, Abọ́sẹ̀dé ò lè sanra, Abọ́sẹ̀dé ò lè gbádùn, because iṣẹ́ ọwọ́ rẹ̀ ti bẹ̀rẹ̀ sí fìyà jẹ, iṣẹ́ ọwọ́ rẹ̀ ní fún ro ló fi di gàrí Ìjẹ̀bú gbígbẹ wọn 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 ìní òjì ó nísinmi mọ́, ìlọkàn rẹ̀ ò fi balẹ̀, ọkàn wọn ò ní balẹ̀, wọn ò ní láyọ̀. Wọ́n ṣe láwọn ò ní fún wa ní ìdùnnú tá a fẹ́, torí ìjọ tọmọ yìí bá fi lè gbà sí mi, ìjọ náà làwa náà bẹ̀rẹ̀ sí rọrùn sùn. Mi ò mọ̀ wé bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mi ì mọ nǹkan kan ṣe. Àwọn ọmọ mi sọ pé mo ní gift, mi ì mọ bí mo ṣe fẹ́ ṣe, because ọ̀rọ̀ ọmọ yìí ló gbé mi jáde. Mi ò ń ṣe social media woman, mi ò ń jáde, kò sẹ́ni ó èèyàn mọ̀ mí, èmi náà mọ̀ èèyàn, ṣùgbọ́n ọba tó ní mí ni mo mọ̀ ju, Elédùmarè tí mò ń ké pè ní mo mọ̀ jù. Ọ̀rọ̀ ọmọ yìí ló gbé wa jáde. Bọ́rọ̀ yìí ṣe wá ń bà mí nú jẹ́ tí mo tún sunkún lọ́wọ́lọ́wọ́. Gbogbo àyè tí Bọ́sẹ̀ bá wà kò gbọ́dọ̀ dunnú. Igi oró káàrin wọn mọ̀ dàlú láàlú ògiri òkò kọ́ mọ̀ dà wọ́n rú, àárín wọn mọ̀ dàrú. Gbogbo àwọn tí wọ́n bá ní àwọn ń tẹ̀lé Bọ́sẹ̀, kí wọ́n mọ̀ nara wọn, wọ́n mọ̀ fara wọn lásọya. Ọ̀túnba tí ń ṣépè fún ìyá Mohbad, kẹlẹ́dọ̀ ọmọjì ó sinmi, kí wọ́n jọ tún tó wà láàrin wọn, kí wọ́n ó délé ẹjọ́, kí kálukú ó lè sọ tí ń bẹ lẹ́nu rẹ̀, torí ó tutù àṣírí òun náà mà sírí ìsì ń bòyá yìí lẹ́sẹ̀. Gbogbo àyè tó náà bá wà, òun náà kọ́ mọ̀ sinmi, kó mọ̀ tú tẹnu ẹ̀ síta, kó mọ̀ tú tẹnu ẹ̀ síta, kó mọ̀ tú tẹnu ẹ̀ síta, ká fi rí ìdájọ́ òdodo gbà, kọ́kàn wo lè balẹ̀, ká lè rí dùnnú. Bẹ́ẹ̀ ni ó rí, ó sì ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn tó àbálẹ́sù. Ẹ ṣé gbogbo èèyàn o.
Yes.
Ẹ ṣé gan.
Ẹ ṣe, ìyá wa, ìyá wa.
Kò ní bàjẹ́ fún yín.
Ẹ ṣeun.
Mi ní wá yín tì á rí ìdájọ́ òdodo. Ìta afẹ́ lElédùmarè ó ṣe, Èdùmàrè ò ní pa wá lẹ́kún, yóò máyọ̀ wa tọ̀ wá wá. Ìta afẹ́ lElédùmarè ó ṣe lórí Mohbad, kò ní ṣiṣẹ́ àṣẹ ìpè lọ́rọ̀ wa, kò ní dójú tèmi àti yín, because ìmọ̀ fóònù gbé àwọn èèyàn ní àṣejù yín mọ̀ tí ń pọ̀ mọ̀mọ́ pẹ̀lú fóònù yìí lórí Mohbad. Ọwọ́ á wù mí kí n láṣeyọrí, mò ń bẹ́ẹ̀gùn lé, mò ń bó sọ ọjà kí n tí mo ní ọmọ wàá dójú tì mí, kó jẹ́ àrídájọ́ òdodo. Àsìkò náà ní last chance tá a ní náà lélẹ́yìí. Kẹlẹ́dùmarè kó jẹ́ kí àṣírí ẹni bí ó tú, kó fi wọ́n hàn, kó jẹ́ kí wọ́n mọ̀ pé ìṣẹ̀dá gbogbo àwa yìí èsẹ̀ ni tí wọ́n tàn, kó jẹ́ ká mọ̀ pé orí òdodo la dúró lé. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Bí ẹ bá ti ṣe báyìí ni ká sì rí ó tú. Gbogbo ibi tá ẹ fẹ́ kọ́ lọ, bọ̀dá láti ibẹ̀ ni ó lọ. Gbogbo tá ẹ fẹ́ kó ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀. Èyí tá ẹ fẹ́ yìí ti dàṣẹ, ó di tó. Ẹ̀yìn ti dẹni ó gbà wọ́n mí ọ̀ká mi. Wọ́n ní bẹ́ẹ̀ dá bá gbà wọ́n mí ọ̀ká mi, wọ́n ní fi pàṣẹ ni. Ẹ ti dọmọ aláṣẹ, ẹ ti béèrè tá ẹ fẹ́ lórí ìdájọ́ Mohbad. Elédùmarè ó ṣe fún yín, Elédùmarè ó ṣe fún yín. Gbogbo àwọn tí ó bá fàdíwọ́ tí ò ní jẹ́ wọn ó ṣeé ṣe, wọn ò ní rójú ráyè ara wọn, wọn ò ní rójú ráyè ara wọn gangan, ò ní gbádùn, wọn ò ní rí dùnú. Iṣu ọmọ ò ní jiná fẹ́ni kọ̀ọ̀kan wọn jẹ. Gbogbo àwọn tí wọn bá láwọn fẹ́ jẹ́ ń di mọ̀dàrú páwọn ò ní sòdodo, ọ̀run gbòdodo lẹ́nu wọn ó sí wọn lulẹ̀.
Bẹ́ẹ̀ ni ó rí, ó rí bẹ́ẹ̀, ó rí bí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé gan gbogbo ilé o. Ẹ ní gbéná wo sàárì ọmọ o. Aburú ayé ò ní kàn yín. Ẹ ní sunkún lórí níta ẹ kó jọ. Ìbànújẹ́ àárọ̀, ọ̀sán, alẹ́ kò ní wọlé tẹnì kọ̀ọ̀kan. Ètò afẹ́lẹ́ Elédùmarè ó ṣe. Á ní ṣẹ́gun, á ṣẹ́gun, á ṣẹ́gun ìyá Wùmí, á ṣẹ́gun Abọ́sẹ̀dé, á ṣẹ́gun Wùmí, á ṣẹ́gun gbogbo àwọn Sam Larry, á ní ṣẹ́gun lórí wọn. Tiwa ní ó ṣẹ. Bí èèyàn bá pọ̀, wọ́n ní tí èèyàn bá fẹ́ là béèrè. Àti wá pọ̀ tá à ń béèrè ìdájọ́ òdodo. Elédùmarè ó jogún rẹ̀ fún wa. Ìkúnlẹ̀ gbogbo abiyamọ àgbáyé, abiyamọ gidi tí èsà abiyagba, yóò jẹ́ kó wá sí ìmúṣẹ. Ń táwa fẹ́ ní ọ̀ṣẹ́. Ó rí bí ọ̀ṣẹ́ bẹ́ẹ̀, ó rí bí ọ̀ṣẹ́ bẹ́ẹ̀, ó ti rí bí ó ti ṣẹ bẹ́ẹ̀.
Thank you very much. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Yes.
That was powerful. Prayer yín yẹn wà emotionally o, ó wà emotion gan ni. Ó touch, ó lè múyàn sunkún. Thank you, abiyamọ tòótọ́. God bless you. Ẹ gbọ́ ná, kó tó di pé ìyá Mohbad, kó tó di pé Mohbad kú, ìyá Mohbad wà nílé ọkọ ni o. Bẹ́ẹ̀ ní ìsìn kí ìyá Mohbad tó kó lọ lé King White again, ìyá Mohbad ò tí ì sign out. Látìgbà tí Mohbad, ìyá Mohbad wà nílé ọkọ kí Mohbad tó kú ni. Látìgbà tí Mohbad rẹ̀ ti kú sí, ìyá Mohbad tún ti sá nílé ọkọ láì dágbére nílé ọkọ kan. Ó ti gbàgbé pé òun wà nílé ọkọ o, kan tó máa gbalé fún káàkiri báyìí o. Ṣé àwọn pé ìyá Mohbad ò sọ fáwọn tó ń gbalé fún, tó ń ralẹ̀ fún pé, "Ah, màmá, ṣe bẹ́ẹ̀ wà nílé ọkọ tẹ́lẹ̀ ni?" Kọ́ rán létí pé màmá ẹ̀ tí padà lọ́lé ọkọ yìí, kò dágbére lé ọkọ kẹta báyìí, kò dágbére ń bẹ̀ o. Gbogbo wa la mọ̀ pé ìyá Mohbad wà nílé ọkọ kí Mohbad tó kú ni o. Gbogbo wa la mọ̀ o. Gbogbo wa la mọ̀ pé ìyá Mohbad wà nílé ọkọ ní ìsìn wọ́n gbalé má má.
Rárá tí Rárá tí ẹ jẹ́ correct yín bẹ̀rẹ̀ kọ́ lè wọ́n kí confirm ní apá àti wèrè.
Báwo ni?
Ìyá Mohbad kan ló kó lọ bá King White, King White ló kó lọ bá ìyá Mohbad.
Ah.
Confirm ní apá àti wèrè.
Gbogbo ọlọ́mọ ẹ̀ kó ba black cap yìí jẹ́ wọ Kàrímọ́ yìí. Bó máa
Ẹ fẹ́ kú lọ́wọ́ mi.
Ah.
Abẹ́fẹ́ try harder. Èmi kà. King White kan ló kó ẹ, ìyá Mohbad kan ló kó lọ bá King White. King White ló kó sáfúdé díẹ̀ jampa jantisi.
Kó lè máa ráyè sọ ìyá Mohbad lọ́wọ́, kó lè máa ráyè sọ lọ́wọ́, kó lè máa ráyè sọ lẹ́sẹ̀.
àtàbúrò ẹ̀ Fatia ó tún mú Fatia Ó tún mú Fatia dání gbòòrò.
Wọn ò fẹ́ kí ìyá Mohbad ní breathing space kankan.
Olórí burúkú, ó tún mú Fatia dání, òun ló kó lọ bá ìyá Mohbad. Obìnrin ló ń kó lọ bọ́kùnrin, ọkùnrin tiẹ̀ ló kó lọ bóbìnrin. Ẹ fẹ́ ṣẹlẹ́yà. Íńtánẹ́ẹ̀tì mi strong gan. Ah, Ifá, Ifá olóko asọ̀rọ̀dayọ̀, Ifá ni tí bá ti gbé fáfúnṣọ́lẹ̀ báyìí, ó máa ń fọre ni. Ó máa gbé àwòrán yẹn wá, gbogbo ẹ̀ ló máa gbé wá fún mi.
Fẹlá kan sọ, ó ní babala nonsense, babala nonsense ni.
Ìyá Mohbad since now.
So ìyẹn mo ní kí n rán yín létí o, wípé ìyá Mohbad ó wà nílé ọkọ tẹ́lẹ̀, ó tún ti kó ọkọ míì, tún ti kó lọ bá ìyá Mohbad báyìí. King White ti ń lá píópíó ìyá Mohbad, ẹ gbà wá o. King White ti fẹ́ dó ìyá Mohbad pa o.
Àdó paníkámárì.
Ah.
Ọ̀fẹ́ ní dídó.
Sẹ́ẹ̀rì King White yẹn ò dùn èmi o. Tó bá jẹ́ kókó ló wù wọ́n dó, àní wọn ó mọ̀ do. Èèyàn ló wà lẹ́gbẹ̀ẹ́ Guinea, ló wà lẹ́gbẹ̀ẹ́ Tanzania ń bẹ̀ wọ́n. Wọ́n lè ní kí Priscilla Ìyábọ̀ mú àwọn lọ, wọn ó rí ẹni tí ó dó wọn tí fún wọn yọ. Ebe èèyàn ni wọ́n pè ní adónimọ̀ adónimọ̀ǹde tọ́lọ̀ ń gbé káàkiri àgbáyé. Ọlọ́run lè pín kan wọn bọ́ bá jẹ́ pé tí wọ́n fẹ́ nu bẹ̀t kan ṣàṣòdodo. Àǹtí Kàrímọ́, ẹ̀ máa ń sọ kinní kan ẹ̀ lẹ́yìn ìkà ẹ̀ ìṣèkà. Abiyamọ ni yín ni, ara abiyamọ ní ń ta yín, bí sì ṣe ń ṣe yín ní ṣe ń ṣe mí.
Màmá, Sáǹgì ni.
Kò sẹ́ni tí ò ṣe ẹ ìṣèkà, abiyamọ ni yín ni. Ẹrù tí wọ́n dì ilẹ̀ tí wọ́n láwọn ọmọ tú yín láṣìírí, ìṣẹ̀dá yín lọ́wọ́ kù tí ń tú wọn láṣìírí. Sẹ́yìn náà rí i pé níwọ̀nba tídájọ́ ikú tí ó wáyé, Ní àṣírí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń tú.
Wá!
Lẹ́dùnmọ̀rẹ́ ń tú wọn láṣìírí tí fi hàn ayé kò tú wọn ní kọ̀rọ̀. Mo fi kíní yẹn gbà fún bọ̀dálà tí mo sì súre fún yín. Tó bá jẹ́ pé lóòótọ́ ni mo sì súre fún yín, àwọn ọmọ mi ó dàgbà, wọn ó sì ní láyé, ayé ó sì ní rí wọn pa. Mò ń gbàdúrà fún yín lẹ́yìn pẹ̀lú tẹ́ ẹ ṣe ń jò ní, tẹ́ ẹ mójú ajé kò ní sọ, tẹ́ ẹ jẹ́ káwọn ọ̀jẹ́ lé orò jẹ́ lé egúngún, tẹ́ ẹ jẹ́ wọn mọ̀ pé béèyàn bá jẹ́ ìpọ́ ni, bí ọ̀bá wá pọ̀ ìdúró de lọ́rùn ni, because àwọn tí a gbẹ́mìí lé wọn ní ẹni agbọ́kànlé kò jẹ́ ní agbá ní àwọn èèyàn wa. Èyí tẹ̀yìn ń ṣe yìí kò wọ́pọ̀ nú èèyàn. Tí wọ́n bá fún ẹlòmíì lówó kékeré kan tí ọ̀la ìdílé rẹ̀ yóò ti gbàgbé tí ń wí. Ebélédùmarè ló jáwọ̀ kan mọ̀ sísọ àwọn kí wọ́n sì sọ iṣẹ́ ọwọ́ wọn ní jẹ́ wọn ó sì sọ ìwà tí wọ́n hù, wọ́n ti jẹ̀dọ̀tí. Ẹnì kèésì ra aṣọ funfun ìrárá gbé pósí aṣọ funfun lẹ́yìn. Gbogbo ẹni ọba lòun ọ̀tàkó sí yín, Èdùmàrè ọ̀fẹ́ràn rẹ̀ yí lẹ́ẹ̀lẹ́ ni. Bẹ́ẹ̀ ni ó rí àǹtí Kàrímẹ́ ní gbọ́mọ sí ìmọ̀ràn tó ní ṣe lórí yín. Èyí tá gbé síta pé ààbò lọ̀rọ̀ mi wá rí yìí kò ní kàn yín láíláí títí tá ìrí ìdájọ́ òdodo tí Ọlọ́run ó fi dá àṣẹ yẹn padà tààrà sí ẹnu yín pé bẹ́ẹ̀ mi ṣe wí, aláṣẹ ni mí, bẹ́ẹ̀ ló sì rí. Àgọ́ yín ọ̀dà díẹ̀ wọn gbẹ̀yìn ni. Bó tilẹ̀ wù kí wọ́n sáré tó, wọn ò lè sáré kán tó òkè. Kò sí bí ìkápá wọn ṣe lè tó, kò lè lanú ayé já. Ibi kálukú dé nìkápá rẹ̀ mọ. Gbogbo àyè yòówù tí wọ́n wá lè ti máa náwó aburú, ọ̀run ọkọ̀jú ọwọ́ wọn sọ́dọ̀ ọmọ wọn. Mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ. Mo wà lórí láìfún yín níjẹta àbánà tí ẹ̀ ń bá ìyá ọkọ yín sọ̀rọ̀ tẹ́ ẹ ní wọ́n lọ bá mọ̀mọ́ yẹn. Ẹ wò iṣẹ́ ọwọ́ wọn ní tì wọ́n kí sẹ́yìn ò rí pẹ́rọ alábòsí kè é nísinmi ni. Gbogbo ẹ̀dá tó bá ti wà ń di ìmọ̀ dàrú, ọkàn rẹ̀ ò ní balẹ̀, yóò mọ sáré káàkiri, kò ní mọ tí ń lé ìtí ń lé wọn yẹn. Wọn èrì dòní, wọn ò ní rí tá ìgbà ara wọn gbà àdájọ́ ayọ̀, wọn ò ní rí àṣírí yín ò ní fẹ́ tú. Àdánwò tí dáyàn padà ẹ̀yìn tẹ́fìlẹ̀ ń wojú ìyá kan àbí àbúrò kan kò ní kàn yín láíláí tọmọtọmọ. Àìsàn àgbéká tí báyàn lógìgì tí fi dẹrú ọ̀tá rẹ̀, tí fi máa ń pe ẹni tí òye ó pè pé à nǹkan ṣe mí, kò ní kàn yín láíláí. Gbogbo ẹni ó bá ronú aburú wọ̀ Kàrímọ́, kọ́wọn ó jẹ́ wọn ọmọ gbọ́mọ gbè. Gbogbo ẹni ó bá ń gbìmọ̀ràn ọ̀tẹ̀ lẹ́yìn rẹ̀, kọ́wọn ọmọ faṣọ ìyá mọ́ wọn lára. Bọ́ bá wojú ilé kán mọ̀ mọ́ bí wọ́n bá wọlé, bọ́ bá gbọ̀nà ẹ̀bú kán sì rìn. Ó rí bí ọṣẹ bẹ́ẹ̀. Àwọn ìyá mi sì ti gbà lónìí. Bọ́rọ̀ Mohbad ṣe ń pa mí lẹ́kún látàárọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa sunkún káàkiri. Ẹ̀rín ọ̀gbẹ́nu wọn, àwọn ni wọ́n máa sunkún káàkiri ayé. Ẹ ní ìṣẹ́gun, ẹ ní ìṣẹ́gun. Ìṣẹ́gun ti dé, ẹ ti gbàgbára, ẹ ti gbàṣẹ. Ọlọ́run ti jogún ayọ̀ fún yín, ẹ máa yọ̀ nínú ìrọ̀rùn. Gbogbo ẹni ọba pé rí yín láburú yóò lọ jánà mọ́kọ̀ lẹ́nu bó sí ọkọ̀ tí wọ́n gbé fún wọn, iná òun èrù wọn dé mọ́ṣúárì. Bẹ́ẹ̀ ni ó rí tó àbálẹ́sù.
Ẹ ṣé gan, ẹ ṣé gan mà. Ẹ jẹ́ afẹ́ lèmi náà láyè. Liza.
Ṣé mo lè kọrin? Ṣé mo lè kọrin?
Ìborin ni.
Ṣàṣàngélé, o gbọ́ bí Pàṣọ ṣe kọ, o gbọ́ ohun tí Pàṣọ wí. Pàṣọ ní mo lè láya púpọ̀, kò sóhun tó burú. Bóbìnrin bá lọ́kọ méjì, ó dáṣẹ́wó. Bóbìnrin bá lọ́kọ púpọ̀, ṣàṣàngélé, ìlẹ́gà ni. Mo lè láya púpọ̀, báràkà, kò sóhun tó burú. Mo lè láya púpọ̀, kò sóhun tó burú. Ṣàṣàngélé, bóbìnrin bá lọ́kọ méjì, ó dáṣẹ́wó. Ṣàṣàngélé, bóbìnrin bá lọ́kọ méjì, ìlẹ́gà ni.
Kàrímọ́, ṣé bó ṣe máa ń filé ọkọ lẹ̀ lélẹ̀ pé ọmọ èèyàn ṣaláìsí, wọ́n pè mí pọ́ ọmọ èèyàn ṣaláìsí, jẹ́dẹ̀ lọ ṣọ múgọ̀ fọmọ mi, kí n dẹ̀ má padà lọlé ọkọ mọ́, kí n dẹ̀ tó kó lọlé ọkọ mi.
Brother tí kò yé mi náà.
Bọ́lá láti ṣẹ̀rí lórí ọ̀rọ̀ Mohbad, èmi ló ń ṣẹlẹ̀ sí o. Mo wà nínú ọ̀rọ̀ yìí, ó ń ṣẹlẹ̀ sí mi o. Àní àìmọye nǹkan tí ó tèmi àtún máa bira mi pé ṣé ilé ayé dẹ̀ la wà tẹ́lẹ̀ ń ṣẹlẹ̀ ṣá. Ṣùgbọ́n
Wọ́n pè ya, mo rántí bí tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, wọ́n pè ya Mohbad nílé ọkọ ẹ̀ lọ́hùn wípé ọmọ ẹ̀, ọmọ àárọ̀ ẹ̀ kú o, wọ́n pa ọmọ àárọ̀ ẹ̀ o. Látìgbà yẹn, ìyá Mohbad ò dẹ̀ padà lọ́lé ọkọ mọ́.
Ó máa bàbá yẹn máa ń wá kí nínú ilé tí Bukky gbèsè ti lé wọn kúrò. Bàbá tí bí máa ń wá kí ìyá Mohbad nínú ilé Bukky gbèsè.
Búkì ẹ̀, Kàrímọ́ tún ti bẹ̀rẹ̀ o. Ẹ kẹ́ kìlọ̀ fún Kàrímọ́ o, Kàrímọ́ tún ti bẹ̀rẹ̀ o.
Ẹ ṣáà bí mi nìyẹn tẹ́lẹ̀. So bàbá tí bí máa ń wá sínú ilé Bukky gbèsè ṣóyè yín.
Ṣe rí, a ní mo ní Ifá Olókun asọ̀rọ̀ dayọ̀, tọ́rọ̀ yẹn bá ti rú mi lójú báyìí, tí n bá ti fi Tí n bá ti gbé fáṣọlẹ̀ jọlẹ̀, Ifá ò kì í fi bí pé kò ń fi bí péré, kò ń fi re pé bí kò ń fòlò ló pọ̀hùn fọ̀hùn gbo antenna yẹn báyìí, ibi tí ìyá Mohbad wà báyìí ló máa balẹ̀ sí.
Wàá bí Fálérè.
Èmi kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní ìyá kò rí information mọ́. Ìyá Mohbad is not talking to her again. Ẹ ti ya wèrè. Ibi tó wà lọ́wọ́lọ́wọ́ lórí iṣẹ́ àrẹ́ẹ̀dì yẹn, tí n bá fẹ́ mọ nǹkan tó jẹ láàárọ̀ yìí, máa jáde, máa sọ fún yín. Ẹ ti ń ṣí èrè. King White kó tẹ́rùtẹ́rù lábúké wọ̀lú lọ́ fi ṣe tẹ́rùtẹ́rù lábúké wọ̀lú.
Wọ́n Ta ló wà nílé tó wà yẹn sí? Ṣóun ló lọ gbalé ni?
Ẹ máa wò ní tiyín, ẹ máa wò ní tiyín ọjọ́ ro ètò ẹ wò, kẹ́ ẹ tún kó kúrò ńbẹ̀, kẹ́ ẹ tún lọ sí ìwò ilẹ̀, ìwò ilẹ̀ mo sọ, máa tún gbé information yìí jáde. Ẹ fẹ́ kú lọ́wọ́ mi.
Ẹ rí pé ìyá Mohbad ti ń bóra, ẹ rí pọ́rọ̀ oko ti gbé wọn wọ̀.
Mọ̀mọ́, ẹ ó dọ̀ ẹjọ́ ẹja fáwọn ẹlòmíràn láàyè kan sọ̀rọ̀. User.
Ah, bọ́dà láti káàárọ̀.
Ẹ Káàárọ̀.
Everybody, káàárọ̀. Ẹ wo àdúrà tí màmá yẹn tiẹ̀ kọ́kọ́ ṣe, kọ́kọ́ touch heart mi náà, mo kọ́kọ́ tutù síbi tí mo wà.
Àdúrà yẹn wà emotional gan.
Ó wà emotional gan. And secondly, tẹ bá notice ọ̀rọ̀ ya Mohbad, jókòó tí wóró pé kóró pé.
Jókòó ajaja.
Ẹ jókòó tí kóró pé, jókòó tí ìbàjẹ́. Ó ti sọ, ó ní ìyá Mohbad, gbogbo owó tó ń dà fún, ṣóun lòun ránṣẹ́ kó lọ́ọ́ máa kó fọ́kùnrin ni àbírọ̀? Kí ló ń pa mọ́ òun? Ṣé òun lòun ránṣẹ́ pé kó lọ́ọ́ máa kó fọ́kùnrin tó ní wọn ò tọ́jú òun ọ̀fóun ló? Definitely ìyá Mohbad ṣì ń fẹ́, ó ṣì ń fẹ́ ọkọ tó fi sílẹ̀ bí mọ̀mí jẹ́
Irú ayé wo wá ní ìyá Mohbad ń jẹ yìí?
Bàbá yẹn máa ń wá ṣọ̀ṣẹ̀.
Ayé
Bàbá máa ń wá ṣọ̀ṣẹ̀, àgbo máa ń wá ṣọ̀ṣẹ̀ nílé nílé Bukky Jesse.
òun ló ń ṣoògùn fún.
Ṣé babaláwo yẹn ni?
So Ẹ babaláwo yẹn ni. So ṣe mọ̀ pé ìyá Mohbad, so ìlàkàyè ẹ̀ tó ti ra, Ọlọ́run nìkan ló lè bá dá padà síbẹ̀. So ọ̀rọ̀ ẹ̀ kò tiẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ ní ṣe rí ọ̀rọ̀ DNA lèmi tiẹ̀ fẹ́ sọ. Ẹ jọ̀ọ́ bọ̀dà láti ọwọ́ yìí, mi ò mọ bẹ́ ṣe lè ṣe é, kẹ́ ẹ try láti fún bàbá ní close mark. Ẹ jọ̀ọ́ bàbá gbà mí, ẹ lè rò pọ́ wà lórí show yín, wọ́n ń rí o, kọ́ máa rí kẹ́ pé ibi tó ṣe kinní lọ́ọ́ máa cut fún wọn. Mo fẹ́ kí ẹ bá kẹ́ ẹ try láti máa ginger bàbá yẹn, because bàbá ọ̀dàlẹ̀ ti pọ̀ jù lẹ́gbẹ̀ẹ́ bàbá. Ẹ jọ̀ọ́, àti Mr. Muyiwa, ẹ máa bá ẹ irú bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn máa fi kọ́ ní létí àwọn méjèèjì gan. Ṣé wá rí VDM náà, tó bá rí bó ṣe lè contact ẹ̀, kóun náà kó come in into this DNA, òun náà lè ṣàbòsí, ó máa expose sí wọn ni, ó máa expose wọn ni, because ta ló fẹ́ lọ bá rú àwọn méjèèjì yẹn pé ó yá, ẹ ṣe, ẹ ṣàbòsí lórí ẹ̀? Kò sí, because ẹ̀rù ń bà everybody lórí DNA yìí due to ibi nǹkan tí àwọn people ìdíṣẹ́ Ìyábọ̀ Òjó lẹ́nu ọjọ́ mẹ́ta ìṣẹ́rí kó bọ̀tà mọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad. But after the DNA tó ti lè sọ pé wọ́n fẹ́ ṣe, nínú ẹ̀ tí ń dùn ló ti ń bọ̀tà give different content every day. Àná yòówù àti ẹnu ìṣó ìyàwó ìyáálé Lizzy, wọ́n sì jíjọ ẹnu ìṣó, wọ́n sì jíjọ gbé oyún sínú, wọ́n gbé kinní sídìí, wọ́n wé gèlè kan náà, kírú ẹ̀ máa ṣẹlẹ́yà pẹ̀lú irú Fọláṣadé yẹn tó ń jo mi dẹ̀ notice ẹ̀ pé láti bí some days lòun náà ti ń join platform, ló ti ń sọ pé òun ò lè, ló ń bú àwọn justice for Mohbad, òun ò lè ọmọlọ́mọ, òun ò rí kankan tó ṣe ọ̀hún tí fine guilty, gbogbo ẹ̀yin àgbàyà tẹ́ ń bu èèyàn kan ló bi òun, máa dúró títí títí nǹkan ẹ̀ máa fi ṣe tó máa fi rí nìkan tó bá wù yín ni kẹ́ sọ. Bí dẹ̀ mọ̀ pé ṣó tí mọ̀mí jẹ́ ń ṣe ohun tó ọ̀ṣùn náà, ó ń kàn lára ẹ bá máa ṣépè fóun torí pé òótọ́ lòun ń ṣe, kò lè mọ́ òun, ayé òun ń da sí ni, òun ni Priscilla, ayé ẹ̀ náà ń da sí ni. Kíní kan wó pé ṣé wọ́n máa yí rò pé òjò tá a bá búrò kò ló ń bojú ló ń jà ni? Kò mọ̀ pé jọ́ pépè yẹn bá máa síra jọ, á sunkún, kò ní rẹ́ni bá gbé. So díẹ̀ nìyẹn gangan gangan ló ń fúnyàn ní headache, because woman kan náà lálàá òun rí Mohbad. Bọ́dà láti mo fi àlùkùránì mo fi ṣe ẹ̀rí kan tó mú mi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn, mo ṣe hide profile mi torí àbúrò mi ò gbọ́dọ̀ mọ̀. Màá ṣe ń wà careful. Èmi fúnra mi fi Mohbad lálàá tó jókòó síbi etí grave, Ó wá, èmi wá wò pé mo lè ọ̀rọ̀ yẹn bí ìgbà tí kéèyàn rò sùn pé ṣọ́pọ̀ ọmọ yìí ni, àbí kú Ọlọ́run ló kú ni, àbí kinní kan. Nígbà tí máa rí lójú àlá yẹn, ó ní pé nọ́ọ̀sì, ó ní tí wọ́n bá rí nọ́ọ̀sì, ó ní nọ́ọ̀sì nìkan ló lè tan ìmọ́lẹ̀ sí ikú tó pa òun. Èmi wá sọ pé kí ni tèmi tó wá bá tó sọ pé nọ́ọ̀sì nìkan, tó bá rí nọ́ọ̀sì ló lè tan ìmọ́lẹ̀ sí ikú ẹ̀. Èmi ò mọ nọ́ọ̀sì rí ní tilẹ̀ tọ́lọ́run. Mo fi gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún mi tó ń mí àti tó mo fi búra fún bọ̀dà láti. Ó mú mi dé ẹnu ọ̀nà ilé kan, ó ní ilé nọ́ọ̀sì rè, ó ní kí n béèrè nọ́ọ̀sì níbẹ̀. Lójú àlá yẹn mo dẹ̀ máa dáhùn.
Ẹ wá béèrè.
Mo á rọ̀ ọmọ kékeré kan lẹ́nu ọ̀nà ilé yẹn. Mo ní, jọ̀ọ́, ṣé bí ni Fèyíṣará ń gbé? Ìyẹn ló tí o Fèyíṣayọ̀. Ó wá ní ah, wọ́n ti ní káwọn máa sọ fún wọn pé bí ni àwọn èèyàn mọ̀ pé bí ló ń gbé o. But ní ẹ̀yìn mi bí n ṣe dúró yẹn, Mohbad mú pépà kan dání, ó ń kọ list orúkọ sínú pépà yẹn, but mi ò lè wo ẹ̀yìn débi tí n fẹ́ rí list àwọn tó ń kọ yẹn. Bí màmá kan ṣe fò bọ́ta nínú ilé yẹn nìyẹn pé ẹ ò kí ló ń wá, nọ́ọ̀sì kan kò gbé bí, nọ́ọ̀sì kan kò gbé bí. Tí máa wọ ẹ̀mí báyìí, Mohbad ti disappear. Mo ní ah, wọ́n pọ̀. Mo dẹ̀ jí, mo dẹ̀ pa àbúrò mi. Mo ní wọ́n pa Mohbad yẹn. Mo ní tẹ́lẹ̀ ni mò ń give doubt lórí ọ̀rọ̀ Mohbad. Mo ní wọ́n pa Mohbad ni. Mo ní tó fi lè wá mi lálàlá dẹ̀ ni mí, àlá mi máa ń ṣẹ̀ mí. Ní tó fi lè wá tó sọ fún mi pé wọ́n pa òun ni, àwọn bàbá olóyè méjì kan dẹ̀ ń lé kiri, wọ́n wọ pure white, wọ́n kó ilẹ̀kẹ̀ sọ́rùn, wọ́n lè kó wọ́n sọ pé àwọn bàbá yẹn lòun ń sá fún, lòun ṣe lọ sá síbi ẹ̀yìn grave yẹn, lòun ṣe da ojúbo ẹ̀yìn mi bí ṣe tají. So ẹ jọ, bàbá yẹn, ẹ má fi bàbá lẹ̀ mọ́. Ẹ jọ, ṣẹjọ ìjọba bàbá nígbẹ̀yìn mi.
Alright. Jose Jasmine. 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 Ah, gbọ́. Not really. Ah, gbọ́ yín o. Hello.
A gbọ́ pé ń sọ̀rọ̀ but voice yín low gan. Ẹ káàsán gbogbo lé. Voice yín low gan, bóyá ẹ̀ ń lo hands free ni or kẹ́ súnmọ́ ibi tí fóònù yín wà.
All right. Fọláṣadé. Fọláṣadé Kọ́mọláfẹ́. Fọláṣadé Kọ́mọláfẹ́. Deborah.
Hello.
Hello.
Ṣé tí ń gbọ́ mi sìn?
Ìyàwó dà kó better sí.
Ok, ẹ káàsán sá. Ẹ káàsán gbogbo ilé. Ẹ rọra, àkú ètò. Then mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ mọ́mì wa tí wọ́n ṣe prayer ní ẹ̀ẹ̀kan. Àgbà yín á túbọ̀ dálẹ́ mà, ẹ̀ túbọ̀ pẹ́ fún wa. Gbogbo prayer yẹn ló touch wa. It's ó wà very emotional. I almost began to cry and all that, but Olúwa ṣeun, adúpẹ́ mà. Ẹ mi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ. Nǹkan tí mo fẹ́ question, then mo fẹ́ ṣe àkàwé ọ̀rọ̀ kan. First question tí mo kọ́kọ́ fẹ́ béèrè ní pé, because ó ṣe díẹ̀ tí mi ò wà around, but mo ń gbọ́ ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, mo máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń lọ nípa àwọn ọ̀rọ̀ Arífá àti Gùrẹ́sì àti kí ni àwọn ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó àti gbogbo nǹkan bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ No, kì í not owó, ní pé gbogbo bóyá betrayal or something, ṣé lóòótọ́ ni?
Ẹ jọ onílé.
Ẹ ní sùúrù mà, ẹ káàsán mà, ẹ káàsán. Ṣe rí anything tó bá ní ṣe pẹ̀lú orúkọ anybody tá a fẹ́ dá láàrin ara wa, ẹ jọ, ẹ forget ẹ. Anything tó bá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ní bẹ́ẹ̀ ni. Anything tó bá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ níta. Any correction tá a bá fẹ́ take láàrin ara wa, and take ẹ lẹ́yìn. So ẹ jọ, ẹ jẹ́ ká gbàgbé nípa ẹ. Let's move on, ma.
Thank Thank you very much, sir. Thank you for Thank you for that information.
Yes, ma'am.
Yeah, thank you very much. Then àkàwé ọ̀rọ̀ tí mo wá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Wùnmí, ó kìkì tó sọ àkàwé ọ̀rọ̀ yẹn, mo fẹ́ pàkíyèsí yín sí pé tá a bá ti ń ṣépè fún ìyá Mohbad, ẹ má jẹ́ ká máa gbàgbé ìyá Àṣànà, because Àṣànà ò fẹ́ kí ẹnu kan ìyá tiẹ̀. So tó bá ṣe ń gbé ìyá Mohbad ṣépè ṣàṣàǹgẹlẹ, tá a bá ṣe ń gbé wọn ṣépè, tá à ń ṣépè fún wọn, ẹ jẹ́ kí èpè yẹn náà kó máa lọ sí ọ̀dọ̀ ìyá Èṣù, Madam Èṣùjùmọ̀kẹ́. Ẹ jẹ́ kó máa lọ sọ́dọ̀ wọn náà, kó máa kọ̀ wọ́n, torí wọn náà láti máa fara gba ọfà tí ìyá Mohbad ń gbà, because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ṣe ẹ̀yìn wọn àti àbúrò wọn àti ọmọ wọn. So tí wọ́n bá ṣe ń kan ìyá Mohbad, kó máa kan Èṣùjùmọ̀kẹ́ náà. Ẹ jọ̀ọ́, kí èpè yẹn ká má bá rọ̀ sí orí wọn náà, kó máa rọ̀ sórí màmá yẹn, because látijọ́ tí Mohbad ti kú, ṣé ó yẹ kí ó yẹ ní ẹbí tó dáa kó má tí ì pe bàbá Mohbad pé kú ọ̀rọ̀ ọmọ? Ṣọ́ pè wọ́n lẹ́ẹ̀kan kọ́ kí wọ́n pọ̀ kú ọ̀rọ̀ ọmọ? Ṣọ́ ti pè wọ́n láti kí wọn? Ṣé ajá ló kú ni àbólógbò ló kú? Tó bá jẹ́ pé ológbò gan, ológbò èèyàn gan ló kú, tọ́wọ̀n èèyàn mọ̀ pé ológbò yẹn wà attach mọ́yàn, tó bá jẹ́ pé any type of pet gan, èèyàn gan ló kú, tọ́wọ̀n èèyàn mọ̀ pé ó attach mọ́yàn, bó jẹ́ teré bó jẹ́ tẹ̀fẹ̀, wọ́n á tiẹ̀ ti kó olúwa yẹn pé à gbọ́ pé ajá ẹ kú. So látijọ́ tí Mohbad ti kú, ṣé anybody in Wunmi's family, in Ashana's family, ṣọ́ dìde láti lọ kí bàbá Mohbad? Kó tẹ̀ tí ká wá gbà pé bàbá Mohbad ò tẹ̀ wá dá, ká gbà ká sọ pé kò dáa, ṣé ikú wá jẹ́ bí nǹkan tó fi àwọn Yorùbá ní pé ẹ ẹ ẹ èèyàn ẹ ẹ ẹ à ń jà kí n ṣe bí ti ká kú? So tó bá ti ń rọ èpè òjò yẹn, ẹ jẹ́ kó máa rọ̀ sí orí Èṣùjùmọ̀kẹ́ náà.
A ti gbọ́. Thank you very much. Ẹ ṣé gan. Ṣé ẹ ti ṣe tán?
Rọ Ní orí ọ̀rọ̀ Wùnmí yìí ni wípé ó ní case kan tó ṣẹlẹ̀.
Hello.
Case yìí ó involve public figure and it's very similar to this Wunmi's case ní Lagos State yìí náà ni, and somebody that I kind of know ni. Ṣẹ́rí bàbá yẹn, bàbá yẹn wà married, lady yẹn náà wà married, as young couple ni wọ́n wà married, but wọ́n ń ṣiṣẹ́ ní ọ́fíìsì kan náà. So bàbá yìí jẹ́ bí mentor fún àwọn couple yìí, but bọ̀bọ̀ yẹn, not knowing wípé bàbá yẹn ń fẹ́ ìyàwó ẹ̀ ni. So tó bá ti ń lọ bí, this person is a very rich man and ọ̀gá ló jẹ́ ní ọ́fíìsì ìyàwó. Tó bá ń lọ síbi iṣẹ́ láàárọ̀, bíi pé kéèyàn wá sílé kó ní òun help wọn, ẹ mọ̀ bá ṣe máa ń help ara wa lọ ibi iṣẹ́ láràárọ̀ yẹn, bó ṣe máa ń help wọn ní débi pé bàbá yìí ralẹ̀, ó kọ́lé fún woman yẹn, ọkọ ẹ̀ ò dẹ̀ mọ̀, to the extent that this lady got pregnant. Ó lóyún fún bàbá yìí, wọ́n dẹ̀ bí ọmọ yìí. Everybody in their office, ẹ mọ̀ pé bí office setting ṣe rí, wọ́n máa ń mọ̀ wípé ẹni tó ń fẹ́yàn kan, ẹni kìíní kan kìíní kan. Everybody believe pé bàbá yẹn ló ní ọmọ yẹn. Lóòótọ́ lóòótọ́, ìgbà tí wọ́n máa bí ọmọ yẹn, bí ìgbà tí wọ́n pọ̀ ìgbà tó pọ̀ bàbá yẹn sílẹ̀ ni. Ẹ̀sà kò pẹ́ kò jìnnà ní bọ̀bọ̀ ọkọ lady yẹn fún alára ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní sick. Kí ọmọ yẹn tó pé 6 months sà, bọ̀bọ̀ yẹn kú.
Ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, kẹ ẹ bá ṣe aṣọ yìí, ẹ bá pa ẹ̀yin panelist náà, ẹ pa tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ọmọ tí woman yẹn bí yẹn kó tó pé 6 months, bọ̀bọ̀ yẹn kú. Everybody dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wò wípé there has to be something to it. Òun ní ọ̀rọ̀ Wùnmí àti ọ̀rọ̀ whoever is involved. Kí wọ́n tó lè gbà, bóyá wọ́n force ẹ̀ ní o, bóyá court ló force ẹ̀ láti sọ wípé kó lọ ṣe DNA. Whoever forced her or whether she accepted, mo mọ̀ pé kò lè accept willingly, wọ́n máa force ẹ̀ ni. But nǹkan tó bá jẹ́ pé ó mu accept willingly, that means pé wọ́n ti lọ ṣe DNA kan ní underground tó ti show wípé kì í ṣe ẹni tá à ń rò pé ó ní ọmọ yẹn, òun ló lọ́mọ yẹn. Tó bá jẹ́ pé Wùnmí accept on her own that she òbí òun ló agree Ní pé kí wọ́n ṣe DNA yẹn, that means pé wọ́n ti lọ ṣe underground DNA
All right, ẹ ṣe
tó ti confirm wípé òun kọ́ ẹni tí bí kọ́ ló ní ọmọ, because tó bá yẹ pé ẹni tí bí ló ní ọmọ yẹn, kò sí bó ṣe lè fẹ́ maneuver result DNA yìí. Fáwọn tó ń sọ pé wọ́n lè maneuver DNA yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ó likely kò jẹ́ pé ẹni yẹn ló ní ọmọ yẹn, tọ́wọ́n yẹn náà dẹ̀ mọ̀ pé ó ṣeéṣe kó jẹ́ pé wọ́n lọ ní, wọn ò lè maneuver ẹ̀. Ọ̀rọ̀ future là ń sọ yìí.
All right, ẹ jẹ́ ká fún ẹlòmíràn láàyè. Ẹ ṣé gan. Thank you, Jasmine.
Ẹ jọ̀ọ́, ẹ lè drop èmi kẹ́lòmíì fi wọlé o.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan.
Ẹ bá wa power tap o, ẹ power tap o, ẹ bá wa power tap, ẹ bá wa raise like yẹn kó lọ fà, ẹ bá wa power tap, kẹ́ dẹ̀ follow host.
Deborah, are you there? Don't forget to follow the host. Follow the host. Deborah, are you there? Keyboards.
Yes, ẹ káàsán. Mo wà I'm very well, thank you, sir.
How are you?
Yes, mo kàn fẹ́ sọ fún yín pé post flyer yẹn ti jáde. Yomi Fabiyi, wọ́n ti flyer online protest yẹn.
Flyer. Níta sọ lánàá.
Bẹ́ẹ̀ ni sir, so ó ti jáde.
Ṣé ní nọ́mbà mi
Your uncle Yomi. No sir, mi ní nọ́mbà yín, sir.
Ẹ máa fún ẹ bóyá kò lè forward ẹ̀ sí mi.
Okay sir, okay sir.
Does that make any sense?
All right. Yes, all right sir.
Tó bá ti ready kí n pè.
Thank you. Ẹ mo ti ready báyìí, ẹ lè máa pè.
+353
Okay sir.
87
Okay.
647
647.
61 56.
61 56. All right sir.
A lè fi hàn àwọn viewer.
Yes sir. Thank you, sir.
Tó ṣe Tó enlight wa, báwo ni online protest yẹn ṣe máa lọ?
Onílé, good afternoon. Okay. Okay sir. So wọ́n ní on the 20th àti 21st of November ní Nigerian time.
Thank you.
That is aago 12
Gẹ́gẹ́.
Gẹ́gẹ́ ní Nàìjíríà. Everybody lórí Facebook, lórí Instagram, lórí Twitter, a máa post about Mohbad, a dẹ̀ máa fi hashtag justice for Mohbad àti hashtag Sanwó Jídé Sanwó-Olú. So then àwọn tó bá tún wá kù bíi àwọn important personalities here and outside the country, those that wọ́n lè tí wọ́n ní tó wà concerned about Nigeria economy and all sort of, then maybe Seyi Tinubu náà. They said president too, but Seyi Tinubu and other bí àwọn tó tún wà ní àwọn senators kọ̀ọ̀kan, important personalities ṣá, tí wọ́n lè feel ẹ̀ pé what are these people doing, kí ló ṣẹlẹ̀, why are they dragging or why are they, kí ló dé tí governor Lagos State fi ń trend? So wọ́n máa rí i pé governor Lagos State ń trend nínú gbogbo àwọn nǹkan táwa ń kọ, bí bóyá ẹni tó fẹ́ ṣàlàyé nǹkan tó ti ṣẹlẹ̀ again, bóyá ẹni tó fẹ́ sọ̀rọ̀ nípa CCTV and the likes, questions will be raised. People would want to know why Nigerians are doing this, because ṣe mọ̀ pé internet yẹn lọ fà and platforms ta fẹ́ lò, especially Twitter, ó máa ń lọ fà gan. So that is the reason mo dẹ̀ believe pé ó máa make sense no eventually. Yeah, ó máa ń lọ fà eventually. So Twitter ni oníbàbá gbogbo wọn. So wọ́n wá ní pé ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn èèyàn púpọ̀ wọn mọ̀ ọ́ lò. So reason ta fi máa need help ara wa nìyẹn. A lot of people don't know how to use it. Wọ́n máa wò kó complex. So if you have people around you, bóyá àwọn young generation that are sound, you can talk to them pé, "Okay o, please help me to post this thing, màá fún ẹ lówó data. Tí má ti rí tó bá ti post ẹ, bá mi repost ẹ, bá mi quote ẹ, bá mi retweet and all of that." So you just give them bóyá 1,000, 2,000, just to let that thing go far, because Twitter yẹn, ó máa ń lọ far gan. Ṣe understand? So that's it, sir.
Thank you very much.
I'll send it now. I'll send it.
Afẹ́ni. Afẹ́ni. Ó lọ fà, ó lọ fà fà, ó lọ.
Ẹ láti ẹ káàsán.
Ẹ káàsán.
Network mi ń ṣe bákan ni.
Gbogbo ìgbà ní network ẹ náà máa ń ṣe bákan.
Ẹ má bínú, bọ̀dà láti. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú oríire, pé bí gbogbo kan ṣe ń lọ.
Àgbà yín ó máa dá lágbára Ọlọ́run. Ẹ ní rí wàhálà, ẹ ní dààmú. Ikú òjijì báyìí ò ní sí lójú yín, kò ní sí lórí àwọn ọmọ yín láṣẹ Ọlọ́run bá. Ẹ ní fa ọmọ yín ṣe justice for Mohbad, ẹ ní fara yín ṣe láṣẹ Ọlọ́run bá. Àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà, ẹ ní ṣìṣe. Àwọn tí mo ti ń tẹ̀lé yín láti Adédoyin, ẹ tẹ́ ẹ dẹ̀ ní tẹ́ lágbára Ọlọ́run bá. Nípa ìyá tó kọ́ sọ̀rọ̀, mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe gan ni. Gbogbo ibi tí àwọn náà ní ẹ̀ka sí, àṣẹ Ọlọ́run bá, àlékún ló máa jẹ́ fún wọn. Wọn ò ní rí wàhálà, wọn ò ní dààmú. Ó ti pẹ́ tí mo ti máa ń wo King Black, King Black ni, kì í ṣe King White. Ó ti pẹ́ tó ti ń fẹ́, láti bẹ̀rẹ̀ justice for Mohbad ló ti ń fẹ́ ìyá Mohbad, ló ti fẹ́ ìyá Mohbad. Kò yẹ kó jọ yín lójú mọ́ra láti ó ti pẹ́ tó ti ń fẹ́ra wọn. Wọ́n ṣe wá sí court, wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe ń ṣe bá, wọ́n ṣe ń ṣàwo. Ṣé òun ló ra mọ́tò ni? Ṣé King White ló ra mọ́tò ni àbí Wùmí? Wùmí ló fún King White lówó tó fi ra mọ́tò fún ìyá Mohbad. Ó yẹ kẹ́ ẹ mọ̀, ó yẹ ká ṣe máa sọ òwò kìíní pọ̀ tí gbogbo ibi tí àwọn tó wà lẹ́yìn ká má rí justice, gbogbo ibi tó wà lágbára Ọlọ́run bá. Ìyá yẹn ti ṣe, ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe, ó ṣépè, ó ti lo tìbílẹ̀, ó ti lo gbogbo ẹ̀. Èmi náà ti máa lo tìbílẹ̀. Gbogbo ibi tí wọ́n ní ẹ̀ka dé lágbára Ọlọ́run, bí Mohbad ṣe kú yẹn. Àwọn tá a fẹ́ kárí justice for Mohbad tó ń ṣe oríṣiríṣi, tó ń lọ níwájú, tó ń lọ sẹ́yìn, gbogbo pátápátá bá bí Mohbad ṣe kú pátápátá báyìí, bí ọmọ wọn ṣe máa kú nìyẹn. Bọ́n ní ọmọ ọmọ wọn ò ní jèrè ọmọ ọmọ bọ́n tí ìbímọ eléyìí tó ń wà níkùn tó bá máa délẹ̀, bí Mohbad ṣe kú ló ṣe máa gbẹ́ni yẹn sin láṣẹ Ọlọ́run ba. Torí bí ìyá ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mò ń ké ni, mò ń ké, because bí gbogbo àwọn tó support Wùmí, tó ní wọ́n support Wùmí, wọ́n support Wùmí, gbogbo wọn dancing, gbogbo wọn ti sá lọ lẹ́yìn ẹ̀, gbogbo wọn ti sá lọ lẹ́yìn ẹ̀. So gbogbo àwọn tó fẹ́ kárí justice, tó ń tiraka, tó fẹ́ kárí justice, òfin báyìí ló mọ ọ̀fọ̀ ń ṣe, òfin náà ṣe. Màá sọ̀dẹ̀ ìlú mi, èdè ìlú mi màá mú sọ kété wọn pátápátá. À ń gbóúnjẹ láyé bẹ́ẹ̀, à ń gbọbẹ̀ lọ́rùn ni. À ń gbé jíjẹ láyé, à ń gbọbẹ̀ lọ́rùn. Orí burúkú, àìrójú, àìráyè ló máa bá wọn. Wọn ò ní kú síbi táṣọ wọn wà. Ajá ló máa jòkú gbogbo wọn pátápátá láì kẹyọ. Rádaràda, rédèrèdè rédèrèdè ló máa bá wọn. Ṣiṣẹ́ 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 tó ń béwúrẹ́ ló máa bá wọn. Wọn ò ní rójú, wọn ò ní ráyè. Gbogbo ibi tí tó bá fẹ́ ní àánú débẹ̀, àánú máa dín fún wọn ni. Wọn ò rí aláàánú, aláàánú ọmọbìnrin, aláàánú àgbàlagbà, aláàánú ọmọ kékeré, àárín lágbára Ọlọ́run ba. Wérewère ní í ṣe òbúkọ tó ń bòkó tó ń bá ìyá ẹ̀sùn, wérewère ló máa ṣe wọ́n. Wọ́n máa ṣiṣẹ́ ni, wọ́n á dẹlẹ́yà, wọ́n á dẹlẹ́tẹ̀ẹ́. Gbogbo ibi tó ní yìí pátápátá báyìí, ẹ̀tẹ́ ni wọ́n máa bá ń bẹ̀. Wọn aláàánú kankan báyìí kò ní, wọn ò rí aláàánú. Aláàánú bá dìde sí wọn báyìí, wọn ò ní rí aláàánú láṣẹ Ọlọ́run bá. Tó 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 ìtọ́ ẹ lọ sí ìsàlẹ̀, ẹ lọ sílẹ̀ kí bọ́ sẹ́nu ẹ, ó dèwọ̀ kẹtẹrà kẹlú di ọ̀rọ̀ Mohbad pátápátá. Kẹsí rádaràdà rédèrèdè lórí ọ̀rọ̀ rẹ̀, rádaràdà rédèrèdè la bá wọn. Bọ̀tẹ́ ká ti ṣòdodo lórí rẹ̀, rédèrèdè iyì iyì ló máa bá wọn. Bọ̀tẹ́ bá ti ṣe rádaràdà rádaràdà tó ṣe rédèrèdè tó fẹ́ kárí justice, rédèrèdè ya bá wọn o. Olóṣù ta kẹrẹ ọlọ́ta lólé adó amú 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 àṣe kàtàkàtàkàtà, amú ṣe amú ṣe lẹ́lẹ́yà à ń rí ṣe. Ọdún kan lọ èso pin, ọdún ti lọ èso pin, kú burúkú náà kú. Kọ́ mọ́tò, mọ́tò náà já àmọ́ àforísọ́gi bọ́ pléènì, pléènì náà já ẹ̀ kú. Aṣọ náà bá dúró náà.
All right. Onílé. Onílé.
Yes sir, bùrọ̀ láti ẹ jọ, mo mọ sáré ṣe ọkọ lọ́wọ́, máa dá sí sí padà.
Deborah. Ẹ jọ, mò ń béèrè lọ́wọ́ yín o, mò ń béèrè lọ́wọ́ everybody.
Nígbà tí ìyá Mohbad máa kúrò, tó máa wá síbí báyìí pé òun fẹ́ ṣe justice for tán, pé ọmọ ẹ̀ kú, ilé ọkọ nìyá Mohbad wà, ilé ọkọ.